Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Má ṣe fẹ́ṣù láàyè lọ́dọ̀ ẹ̀. Mùmíní Mùmínàtù, ẹ má ṣe gbàgbé pọ́nrún nílé. Àkọ́wá nájà ní ayé mà ní. Bẹ́ẹ̀dá fẹ́ bẹ́ẹ̀dá bá sì kọ̀ kó kan lọ́hùn mi o. Lọ́jọ́ kan la ó fàyè lẹ̀ lọ bọ́ lọ́hùn. Mùmíní Mùmínàtù, ẹ má ṣe gbàgbé pọ́nrún nílé. Akọ̀wá nájà nílé ayé mà ní. Bẹ́ẹ̀dá fẹ́ bẹ́ẹ̀dá bá sì kọ̀ kó kan lọ́hùn mi. Lọ́jọ́ kan la ó fàyè lẹ̀ lọ bọ́ lọ́hùn. Mùmíní Mùmínàtù, ẹ má ṣe gbàgbé pọ́nrún nílé. Àkọ́wá nájà ní ayé mà ní. Bẹ́ẹ̀dá fẹ́ bẹ́ẹ̀dá bá sì kọ̀ kó kan lọ́hùn mi o. Lọ́jọ́ kan la ó fàyè lẹ̀ lọ bọ́ lọ́hùn. Mùmíní Mùmínàtù, ẹ má ṣe gbàgbé pọ́nrún nílé. Àkọ́wá nájà nílé ayé mà ní. Bẹ́ẹ̀dá fẹ́ bẹ́ẹ̀dá bá sì kọ̀ kó kan lọ́hùn mi. Lọ́jọ́ kan la ó fàyè lẹ̀ lọ bọ́ lọ́hùn. Tó bá ṣe pé o, ọmọ Ádámọ̀ akíkú láyé, àbábá ànábì mú ọmọ ọmọ Àmìnà, ọ̀kẹ́ mẹ́fà lẹ́gbàjì lójíṣẹ́ tó.
Ọlọ́run Muhammad, nítorí àsìkò tẹ̀sí fún mi náà ló jẹ́ mọ́ síbẹ̀ bàbá olú ìfọ̀, àmọ́ bí tẹ́ bá ti ní wọn ìyá náà ni. A lọ síbi àdúrà ìbẹ̀rẹ̀. Mo kí Sheikh Abdul Wahab Abu Mahbub, Ọlọ́run níjẹ́ kó bàjẹ́.
Àmín.
Ọlọ́run Muhammad, Ọlọ́run àwọn ẹni Ọlọ́run. Láì ní fásitì gùn, púrógíráàmù wa náà kò fẹ́ ju márùn lọ. Tájú abẹ̀rẹ̀ bá ti ń pè táwọn ìmáàmù ti ń ṣe láti dájú àwọn àbọ̀rọ̀ kìíní ànábà kan náà. Sàárà àtẹ́yìn ó ṣe ń bí kò tó yìí tí wọ́n ti ń ṣe fún Alájọ Muhammadu Qasim Ṣínà Àlàó. Kọ́lọ̀ bá wa kẹ́ ẹ, kọ́lọ̀ bá wa gẹ̀ ẹ́. Lábẹ́ àṣẹ àwọn àgbàlagbà, lábẹ́ ìkàlẹ̀ àwọn àgbàlagbà, èmi náà mọ̀ pé lọ́jọ́ kan mo lọ Amẹ́ríkà, mo lọ Lọ́ndọ̀nù, wọ́n padà máa ṣe ijọ́ mẹ́jọ tèmi náà bí wọ́n ti ṣe ijọ́ mẹ́jọ tá a sin Alájọ Muhammadu Qasim. Dákúbà, dìde dúró fọlọ́.
Dìde lẹ́ẹ̀kan náà.
Dìde dúró fọlọ́. Obìnrin, ẹja fi nǹkan borí, ẹja pa ọkọ̀ apọ̀ lọ́sọ́dọ̀ Ọlọ́run. Ká rántí pé kò sí nǹkan tá a lè fún bàbá yìí mọ́, ó ti di bàbá fún wa. 27 ló pé 50 years bí ti máa ń ṣe bẹ́ẹ̀ ti dé lọ́dọọdún.
Káwọn obìnrin ká bọ́ sẹ́gbẹ́ yìí, káwọn ọkùnrin ó bọ́ sẹ́gbẹ́ yìí.
Ayé tó bá tiẹ̀ wá dàpọ̀ náà kọ́ ẹ̀fí ilẹ̀ bẹ́ẹ̀, àwọn àgbàlagbà ó mọ̀ tún ṣe sẹlíbírìtì lẹni tí kò yé bẹ́ẹ̀. Bó bá padà pẹ́ yá náà, obìnrin tún ó pọ̀ ju ọkùnrin lọ. Ẹ̀já dání ẹ lọ sọ́dọ̀ Ọlọ́run. Bisimilah Muhammad Yusuf, ẹ̀hẹ́n, ọ̀ya. Òjòjú bó bá gbé báàgì kọ́ ẹgbẹ́ lónìí, bí bàbá rẹ̀ náà ti máa ń lò nù. Ẹ̀já pọ̀pọ̀pọ̀ lọ sọ́dọ̀ Ọlọ́run. Bisimilah Rahman Allahu akbar.
Allahu akbar, Allahu akbar. La ilaha illallah, Allahu akbar, Allahu akbar. Walillahil hamdu. Allahu akbar kabira. Walhamdulillahi kaseera. Wa subhanallahi bukratan wa asila.
La ilaha illallah wahda anjaza wa'da wa nasara abda
wa saduda
wa hazama al-ahzaba wahda.
La ilaha illallah.
ولا نعبد إلا إياه مخلصين له الدين ولو كره الكافرون. اللهم صل على سيدنا محمد.
آمين.
وعلى آله سيدنا محمد.
آمين.
وعلى أزواج سيدنا محمد.
آمين.
وعلى ذرية سيدنا محمد.
آمين.
وعلى أنصار سيدنا محمد.
آمين.
وسلم تسليما كثيرا كثيرا. الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
Ẹ ìwọ náà tẹ́wọ́ tó bá mọ Fátíà.
الرحيم.
مالك يوم الدين.
Ọlọ́run o.
إياك نعبد وإياك نستعين.
Ìwọ náà ni.
اهدنا صراط المستقيم.
Títóbi ìwọ Ọlọ́run.
صراط الذين أنعمت عليهم.
Allah.
غير المغضوب عليهم ولا الضالين.
Àmín ya Allah. Àmín kò fàyà kún. Àmín subhana rabbika.
رب العزة عما يصفون.
Wassalamu ala al-mursalin.
والحمد لله رب العالمين.
Èmi náà pé kò sí tí ó gbẹ̀yìn mi ju eléyìí lọ, bá mi ṣe àmín náà lẹ́ẹ̀mẹ́ta.
آمين آمين آمين.
Láì ní fásikò gùn, ká ṣe sàárà àdúrà bẹ̀rẹ̀ tá a ṣe lẹ́ẹ̀kan náà bẹ́ẹ̀.
Lẹ́ẹ̀kan náà tí ò ní pẹ́ mọ́.
Lẹ́ẹ̀kan náà bẹ́ẹ̀. Jẹ́mọ́, ẹ jẹ́ ká sọ pé Allahu Akbar.
Allahu Akbar.
Ẹ jẹ́ ká tún bí Allahu Akbar.
Allahu Akbar.
Arúgbó ọ̀tọ̀.
Ẹ dákun gbogbo ẹ̀yin jọ̀mọ́, ẹ jẹ́ agbọ́lọ̀ tóbi. Ẹ jẹ́ á sọ pé Allahu Akbar. Lẹ́nu gbogbo àwọn àlùfáà àti bàbá wa ìmáàmù nílé, wọ́n ní gbogbo àwọn ọmọ àti gbogbo àwa tá a wá pátápátá. Tá a bá fẹ́ ṣe sàrà fún Alhaji wa Muhammadu Kọ́sì, ẹ̀ẹ̀kan ṣoṣo. A máa ṣiṣẹ́ yẹn lọ ẹ̀ẹ̀kan ṣoṣo. A dẹ̀ gba tọrọ sàrà fáwọn ọmọ, òun tá a bá fẹ́ fáwọn ọmọ. Àwọn afáà náà tó bá fẹ́ ṣe sàrà fún kú, ẹni tó bá ṣe é kò pọn dandan. Bọ́ a máa sọ fún yín tẹ́ bá ṣe é, salamu aleykum. Tẹ́ bá dé sẹ́ fáwọn afáà, wa aleykum salam.
Jọba, ẹ jẹ́ á sọ pé Allahu Akbar.
Allahu Akbar.
Ọ̀tọ̀ ní arúgbó, ọ̀tọ̀ làgbàlagbà. Àbólú ìbọ̀. Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́.
Àmín.
Ọba àbọ̀dọ̀ kìíní, Ọlọ́run ní dààmú yín.
Àmín.
Ọlọ́run Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Mo rántí gbólóhùn náà tẹ́ dún wọn ni à àyè wa á mọ̀ pé wọ́n mọ̀ post wá sí Facebook kiri. Ní àwa nígbà tí gbogbo ìyẹn sá, ta ló wẹ̀ fún, ta ló gbókù, kò sì sí ní tá a ṣe. Mo wá ń gba calls, à celebrity oní àtọ oníbi tó fẹ́ gbà wọlé nù. Ọlọ́run wọlé àdúgbò Muhammad. Akọ́lẹ̀ wa àmọ́mọ́ àgbà fún gbogbo ayédè. Ọlọ́run jẹ́ ká ní bàbá wa pẹ́.
Adamallahu ayatahu.
Ọlá àwọn ẹni Ọlọ́run. Ọlá àbí tí wọ́n ti ń gbàgbé, ọlá tí wọ́n ń ṣe ń bẹ̀.
Àmín. Bàbá ìmáàmù nù ní gbogbo ayédè pátá.
Bàbá àmọ́mọ́ àgbà ni wọ́n wọlé yìí. Ẹ̀kọ́ àṣẹyìndè.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀kọ́ aráfẹ́ra kù. Bàbá àmọ́mọ́ ni wọ́n wọlé yìí, wọ́n ń kí àwọn àgbàlagbà.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run jẹ́ ká ní bàbá wa pẹ́.
Àmín.
Àdúrà bẹ̀rẹ̀ láti ṣe yìí. A lọ síbi Alukurani. A lọ síbi Kùránì ìbẹ̀rẹ̀. Alukurani yìí, ẹ dákun, ẹ jẹ́ àfarabalẹ̀ fún torí Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Alfawa Nasruddin wọ́n bá kí àyọkà Kìlání láti inú Alukurani, bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كذلك لنثبت به فؤادك ورتلناه ترتيلا. قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون.
بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. دعواهم فيها سبحانك اللهم وتحيتهم فيها سلام وآخر دعواهم أن الحمد لله رب العالمين.
Bí yóò bá tiẹ̀ mọ kankan yóò mọ tí Kùránì bá parí ó sì bá ń gbọ́dọ̀ tóbi.
Allahu akbar.
Ẹni bó ti gbé tóbi yẹn, wọ́n dà kó mọ̀ pé possibility wà 2 o'clock ọ̀sán yìí mo sọ ní jọ́ta sí wọn, wọ́n tún gbẹ́ lómi sí.
Allah.
Ẹlòmíì náwó sókè ni, àmọ́ possibility wà kọjá sí pé ọwọ́ yẹn wọ́n padà gé ní gbóbi.
Allah.
Àmì mi ò màrà tọ́lọ́ lè fi mí dá, àmọ́ mo mọ̀ pé yóò fi mí dára rẹ̀. Ó ṣe dìde sókè kó náwó méjèèjì kálọ̀ lọ́wọ́ sọ̀rọ̀. Ẹ jẹ́ ká jòkó fọlọ́. Bàbá àwọn ọmọ àgbà àti gbogbo àgbàlagbà lórí ìkàlẹ̀. Wọn lọ́wọ́ ṣàlékún àlùbáríkà iná àti ìnàfàfà wa.
أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Mo kí ìwọlé gbogbo àwọn àgbàlagbà. Mo mọ̀rọ̀ kan bọ̀ lẹ́ẹ̀kan, ọ̀tọ̀ ní arúgbó, ọ̀tọ̀ ní àgbàlagbà. Àfọ Muhammadu Yusuf.
حياكم الله.
Àwọn àgbàlagbà máa ń jòkó ní ọba aníláfi, àmọ́ lójú àwọn èèyàn wọ́n bìlíìfù pé arúgbó lẹ́nu tó bá ti ní irúgbọ́n tó ti dàgbà gán, ọ̀dọ́ larúgbó. Ẹ tì èmi pé kí n rúgbó ni lẹ́yìn àgbàlagbà ṣe jòkó.
Salamun alaykum.
Nítorí pé gbogbo èèyàn kankan ni wọ́n ní ìwọ̀ tí alájọ Muhammadu Qasim ṣe ọ̀rọ̀ tó kọ sí wọn.
ديننا. Salamun alaykum. Ya a'immata dinina.
Ó dáa, tó o bá sọ tọ̀dọ̀ tiẹ̀ ní màá pé elégbè ni àwọn àfáàn testify sí nǹkan kan. Bàbá àbọ̀rọ̀ kìíní ẹ̀ ní mànira nígbà tí a fẹ́ lọ gba aṣọ lọ́rọ̀ àjọ débi aṣọ báyìí, wọ́n wá ní ah damfak ọmọkùnrin àwọn lọ tọ̀ọ̀kan pẹ̀lú alájọ Pasuma nínú gbogbo àwọn fúnra rẹ̀ ló wá ń dìde ní wọn àlọ́ ń pa àwọn yẹn pé ah ẹ ní fàfà mi lówó ni, ẹ ní fàfà mi lówó ni, mọ kọ́ńtì tán lọ, ẹ ní fàfà mi lówó ni. Eléyìí náà tó ẹ wo rírì Ọlọ́run tó mọ̀.
Salamun alaykum ya a'immata dinina biduni
Mo tọ́jú àwọn àmúwọ́ ẹgbà nílùú ayé ní.
la yajuz.
آمين.
Mo kí bàbá wa àgbà ọlọ́rẹ, mo kí bàbá wa Sẹ̀mí White abúyádùn náà ní bí aṣíwájú láyéláyé.
آمين.
Mo kí bàbá wa fáwọn aláre, ọlọ́njẹ́ kárí wọn pẹ́.
آمين.
Sheikh Ibrahim, mo kí bàbá Algamawi, mo kí bàbá Alimadu, oh ọlọ́njẹ́ kárí àwọn àsásà ọgbẹ́.
آمين.
Ah ah, last one tí ó rújú bàtúndé ní production bàbá náà ní Ọlọ́run ní tó bàjẹ́.
آمين.
Ìgbó Oṣòdì máa ń sọ̀rọ̀, ọlọ́run jẹ́ kárí wọn pẹ́. Ẹ má bínú tó dá níbo Muhammad tó yá àsìkò. Mo kí bàbá wa àfa wa àgbà, àfa ọmọ àfa tá a fi kalẹ̀ wọn, mo fi kí bàbá nọ́mbà yìí ní láti ìlú Ifọ̀, ọlọ́run jẹ́ kárí bàbá wa kàyéfì pẹ́. Mo kí bàbá Sheikh Abdul Wahab, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́.
Àmín.
Ó kó àṣeyìdì. Ọlọ́run ní dààmú wa. Mo kí bàbá onígun kéwì. Ìdí tí mo fi ń ṣe léyìí ni pé later on, I'm very sure pé I mama stand on the existing protocol. Nítorí àsìkò, gbogbo àwọn bàbá yìí ni wọ́n ní nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Masha Allah.
Ah, mo kí bàbá àgbà. Ọlọ́run jẹ́ ká lè pẹ́.
Àmín.
Ọlọ́run nígbà Muhammad. Síìsì Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. A lọ síbi fìdáò. A fẹ́ fún Ṣínà Àlàó. Muhammadu Kọ́símù tí mo ń pè yẹn, ẹlòmíì gan kò yé, a fẹ́ fún lóúnjẹ. Mo kí gbogbo Pasuma fans club lọ́tún lọ́sì tẹ́ẹ̀mọ̀ míìsì Ṣínà Àlàó báyìí kí ànábì mo kí yín. Tẹ́ẹ̀mọ̀ míìsì Aláàjì wa Ṣínà Àlàó báyìí. Àti wọ́n àti mo já kí gbogbo wa pátápátá, Ọlọ́run bá wa kẹ́ ẹ ṣàmì, Ọlọ́run bá wa gẹ̀ wọ́n. Ọlọ́run nípa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Ọlọ́run àbí tí wọ́n ti ń pàdé.
Àmín.
Ọlọ́run tí wọ́n ń ṣe níbẹ̀.
Àmín.
Ẹlòmíì ò mọ tí wọ́n pè ní star. Star ti kún bí.
La ilaha.
Bá kún star gangan tó ń fowó wò ní YouTube. Wọ́n ti wà lórí ìkàlẹ̀.
Star lẹ́yìn náà bàbá.
Àmọ́ ká kó mbẹ́.
Wallahi.
A lọ síbi fìdá. Bàbá tí wọ́n ṣe é bí yóò ti wun Alhaji Abdulwasin àkókànwọ́ náà ni ẹni tí wọ́n nà yá ìyàwó ẹ̀rí kò lè mọ ìyá náà ìyẹn ìyàwó tó bá wúlò lè yóò lọ jà ń bẹ̀. Àwọn ni wọ́n mọ ibi tó kù sí lára wọn. Ọlọ́ba lọ́rẹ̀ mi wọn.
Àmín.
Ọlọ́dẹ́gbọ̀n Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́ àwọn ènìyàn Ọlọ́run.
Àmín.
Alhaji wa àgbà, bàbá wa àgbà imam tí àwọn àmọ́ mú kíyín, wọ́n kíyín látọjọ́ náà ni wọ́n ti ń kíyín pé àá ọ̀tọ̀ níbi táwọn rò ó sí. Ìgbà tẹ́ wá fẹ́ ṣe wá sí ẹwọ́ bí tẹ́ wá lọ. Àá irọ́ ẹ̀ dájú Ọlọ́run. Ọba Mọ̀lánà Fadilatu Sheikh Abdul Hafiz Bọ̀rọ̀kìnní.
Adamallahu hayatahu.
Ọba àmọ́ látọmọlẹ̀ àwọn náà ni wọ́n bá wa ṣe fìdáwù tí máa jẹ́ oúnjẹ fún òkú wa yìí. Ẹ̀rí àkàrà tá a dín yìí, ayé ó jẹ tán. Ẹ̀rí ẹran tá à ń pa yìí, á jẹ tán. Máa tún jẹ gan, ó tún di nǹkan míì. Àfi kan tún jẹ. Ẹ̀rí lèyí sàárà ni. Àmọ́ èyí tí bàbá bẹ́ẹ̀ ṣe yìí, wọ́n yẹ fura hu na ìdájà àti àgbèjà tó.
Ya'ti hadiyatuhu.
Òun náà ni ó máa jẹ́ oúnjẹ tí ó máa jòkú nínú.
Alhaji yafrahu bil ihda'i Min thamari.
Min thamari. Inú àlàó wa máa dùn, yóò wá ní pé ah àṣẹ nífẹ̀ẹ́ mi lójú ẹ tún nífẹ̀ẹ́ mi láyé mi. Láyé ni mo wà láyé nífẹ̀ẹ́, mo tún kú ẹ tún ṣeré yìí, ẹ dákun ẹ já pa ọkàn wa pọ̀. Àrùn
الحمد لله وكفى، والصلاة والسلام على سيدنا محمد
Sallallahu alayhi wa sallam.
وآله وأصحابه ومن والاهم إلى يوم اللقاء.
Àmín.
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
تبارك الذي بيده الملك.
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا. صدق الله العظيم.
آمين.
Mo kí gbogbo àwọn, mo kí àwọn ẹni Ọlọ́run tí wọ́n ti lọ. Àtàrà àwọn ẹni Ọlọ́run kí Ànábì Muhammad
صلى الله عليه وسلم.
Àtàrà Ànábì tó júwe fún wa àkí Ọlọ́run fúnra ara rẹ̀.
الله.
Wọ́n wá tara Ọlọ́run kí àwọn òbí wa méjèèjì. Wọ́n tara àwọn òbí méjèèjì kí àwọn ọ̀làrí Ọlọ́run tí wọ́n ń bẹ ní ìkàlẹ̀ láì ní fa ìmí ọ̀rọ̀ gùn. Wọ́n ti sọ fún wa pé wákàtí kan péré náà ni a fẹ́ lò ní orí ìkàlẹ̀ yìí. Mo kí bàbá wa àgbà, bàbá wa ìmáàmù láti bàbá wa láti ayé dé.
أدام الله حياتكم.
Ọlọ́run má jẹ́ kí ìgbà àti àgbà yín, Ọlọ́run má jẹ́ kankan dàrú mbẹ̀.
آمين.
Ọlásùnbí Al-Qur'an.
آمين.
Bí wọ́n ṣe sọkun ọ̀rọ̀ lẹ́ńjẹ̀jọ náà rèé, Ọlọ́run má jẹ́ máa padà sí bó.
آمين.
Ọlọ́run nábì lọ́dọ̀ Ọlọ́run.
صلى الله عليه
Mo ti ara bàbá wa àgbà imam, mo kí bàbá wa Mustapha ní Ilafi.
أدام الله حياتكم.
Bàbá mi Kudi.
Òkúdìbà Yorùbá, ọlọ́mọdé ó bàjẹ́ fún yín o.
Àmín.
Ọba tí ó ní kí ẹ wẹdò wájú tẹ́ ẹ da odò rú, ẹ bá odò jẹ́, ẹ dá gánmọ́lé sódò fáwọn táwọn ẹdùn bọ̀ lẹ́yìn. Ọlọ́run ní jẹ́ ẹ máa padà sí ibú.
Àmín.
Ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run. Mo fi ara yín kí bàbá wa Abdulsemi in white. Ajábọ̀ lọ́wọ́ ẹ̀ yàtọ̀. Mo tara yín kí bàbá wa Ibrahim Ọlárẹ̀wájú. Ọlọ́mọdé ó bàjẹ́. Bàbá wa Asbi Allahu nífọ̀.
أدام الله حياته.
Bàbá wa Kamaludin Akọ́ládé.
أدام الله حياته.
Afáwa Abdulsemi last born. Bàbá wa Suleiman Jagun. Wọ́n fi tí kí yín, mo fi kí gbogbo àwọn àlàrí Ọlọ́run tí wọ́n bẹ́ kalẹ̀ tí mi mú kọ́ wọn. Ọlọ́mọdé ó bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa.
Àmín.
Eléyìí tí a wá ṣe yìí, kálukú wá ṣe tara ẹ̀ ni. Ṣínà ti lọ, Muhammadu Kọ́sìm ti lọ, tiwa là ń ṣe é lẹ̀, Ọlọ́run jẹ́ tiwa náà dáa.
Àmín.
Ọlá àwọn àlùfáà, mo kí gbogbo yín o. Mo wá kí àfáà Muhammadu Kọ́sìm tó jẹ́ àfáà rẹ̀ nínú ilé, àfáà Abdulwahab, ọlọ́mọdé ó bàjẹ́.
Àmín.
Akíyẹ kú aráfẹ́ra kù, Ọlọ́run kí wọ́n mọ́sàbá ní bóòtì yìí.
Àmín.
Ọlá sóbì alkohol.
Àmín.
Mo kí bàbá wa Javak, ọlọ́mọdé ó bàjẹ́ o.
Àmín.
Ọlá sóbì alkohol. Wọ́n ní ká sì fi dá o gbogbo àwa tí à ń bẹ ní ìkàlẹ̀, tó bá ṣe pé lóòótọ́ la bẹ pẹ̀lú wa, la sì mọ̀ wípé lóòótọ́ la mí sí Alhaji wa Muhammadu Qasim Ṣínà Àlàó, tá a sì nígbàgbọ́ pé a lè rí mọ́ láíláí, ẹ jẹ́ ká ní Allahu Akbar.
Allahu Akbar.
Àwí alákọ̀ọ́kọ́ ṣe rí afẹ́ akọ̀ ayé Ṣínà ti dáa, kódà ó ti rí ibi sọ tiẹ̀ kà. Àwa ló kù tá àti ìmọ̀ ibi tá a sọ tiwa kà.
Alfidau alfidau la yahtaju ila haza.
Gbogbo wa pátá tí a bẹ́ ń kalẹ̀, ẹ jẹ́ á ní Allahu Akbar.
Allahu Akbar.
Eléyìí tí a ṣe yìí, a fi ń kọlu attention yín padà síbí, láì jẹ́ pé wà ń bí pẹ̀lú wa, nǹkan mí ni wọ́n máa ṣe. Àkọ́wá nídà káwọn máa lọ́lẹ̀ wá dáa fún wa ju káwá kọ́ máa ṣe nǹkan mí lọ.
Ṣe ń táwa ní ṣe káwa máa lọ.
Gbogbo wa tí a bẹ́ ń kalẹ̀ tí àwọn yìí pé torí Ṣínà la fi wá, ẹ jẹ́ á ní Allahu Akbar kabira.
Allahu Akbar kabira.
Ẹ bẹ̀rù Ọlọ́run níjọ́ tá à ní sọ̀rọ̀ mọ́. Ẹni tó bá tún wá sọ nǹkan míì lẹ́yìn eléyìí, lẹ́yìn tá à ń bá jọ ń sọ, ó ń ṣáájú Ọlọ́run nìyẹn. Kọ́mọ̀ pé níjọ́ tó ń bá fẹ́ kúrò láyé, òun ò ní rọ̀rọ̀ sọ. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim. Qul tastaghfiru rabbakum innahu kana ghaffara. Yursilis samaa alaykum midrara wa yumdidukum bi amwalin wa banin wa yaj'al lakum jannatin wa yaj'al lakum anhara. Astaghfirullah Allah.
Astaghfirullah Allah. Astaghfirullah Allah. Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Astaghfirullah Allah.
Astaghfirullah inna Allah ghafurur rahim. وتزودوا فإن خير الزاد التقوى واتقون يا أولو الألباب. وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله هو خيرا وأحسن أجرا. واستغفروا الله إن الله غفور رحيم. صلاة وسلام عليك يا رسول الله.
الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا
يا نبي الله.
الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا
يا صفي الله.
الصلاة والسلام
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.